Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀tí ń bọ̀ wá. This is CrossblogX TV. Don't forget to subscribe, like and share. Ó tún ti wá gbẹnu tán báyìí o. Bukky Jesse ti jáde o lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess. Wọ́n nígbà tí wọ́n fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀, gbogbo èèyàn yọ̀, wọ́n ń dunnú left and right, but nǹkan tó ti máa rí pé Princess tún jáde, ó ní à ó bá máa iná sùn dandan, wọ́n gbọ́dọ̀ fi sórí offenders list, wọ́n gbọ́dọ̀ ṣe gbá, wọ́n gbọ́dọ̀ ṣàwo. Ó ní Bukky Jesse tó wá sọ jáde pé alright, Nigerians a máa ń tètè react to anything with emotions. Ó kí nígbà tó sọ gbogbo àwọn kíní kò sáwọn evidence oríṣiríṣi, but kò ń ṣèṣe lágọ́lá máa bèrè evidence lẹ́yìn tí àáfàá ti jóná àti wọ́n á bèrè ẹran gbọ̀n. Bàbá Ìjẹ̀ṣà ti lọ sínú ilé, ó ti jáde. Tó máa ní kó bẹ̀rẹ̀ sí tú gbogbo kíní, máa kọ́ bẹ̀rẹ̀ lórí àwọn tó kọ́kọ́ lọ ti Bàbá Ìjẹ̀ṣà mọ́lé lórí case wọn kan kúrò tó ń fi lọ tì mọ́lé. Ẹ wo Bukky Jesse tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan, ẹ jájọ gbọ́ ìtókù lẹ́nu Bukky Jesse, ká gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́, bóyá wọ́n parọ́ ni o, bóyá òótọ́ ni o. Ìtàn tó ń jáde tó tún kàńtà yìí, a máa gbọ́ gbogbo ẹ̀.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin olólùfẹ́ BJ Worldwide. I'm sorry, this is my first recorded video. As everybody knows me, I love making a live video, but unfortunately, I've not got a lot of time again, so I decided to try this. So this is my first recorded video, so please bear with me. There's this viral video that have been going on all over the internet since yesterday. Now, it is about Baba Ijesha. We all knew what happened 2021 where Baba Ijesha was, because I was not there, so was arrested and detained for molestation of minor. That was the reason he was detained. But to my surprise, Baba Ijesha came out 2 days ago, yeah. And if you all remember, tí gbogbo yín bá rántí pé ìgbà tó mú Baba Ijesha ń gbà yẹn, I was one of the bloggers that made the video for Baba Ijesha pé nonsense ló ṣe yẹn, yeah. Now, that is not the bone of contention. So Baba Ijesha was detained for like 3, 4 years, I'm not sure. Now, I am not trying to support what they alleged Baba Ijesha did, but why I'm out this morning is that wọ́n wá ti release Baba Ijesha níjẹta. Princess wá bọ́ síta lánàá, ó ń rant, ó ní kó fi sí offenders list àwọn tó molest ọmọdé. Now, this is my question. Nigerians, please forget about the messenger, listen to the message, yeah. Now, ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Ìgbà tí incident yẹn ṣẹlẹ̀ about 4 years ago, ṣe ń gbọ́ mi? Princess jáde síta, ó ní Bàbá Ìjẹ̀ṣà wá sílé, ó ní wá molest ọmọ òun. Ó ní àwọn èèyàn ní báwo ló ṣe mọ Bàbá Ìjẹ̀ṣà? Ó lóun lòun ń date Bàbá Ìjẹ̀ṣà tẹ́lẹ̀. Ó lóun ń date Bàbá Ìjẹ̀ṣà, àwọn gbọ́n sí fúnra wọn wípé partners làwọn. But Bàbá Ìjẹ̀ṣà, all of a sudden, ó ní Bàbá Ìjẹ̀ṣà kàn lọ, òun ò gbúrò Bàbá Ìjẹ̀ṣà mọ́. Ipò òun wá pé ìjọ yẹn because òun rí nǹkan kan lára ọmọ yẹn bíi ìtọ̀ àtọ̀ ọmọkùnrin lára ọmọ yẹn. Wá bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀? Ọmọ yẹn wá sọ fún un pé Bàbá Ìjẹ̀ṣà ni. Ṣé ń gbọ́ mi? Òun wá pé Bàbá Ìjẹ̀ṣà, pé ìgbà tó ń pe Bàbá Ìjẹ̀ṣà gan, òun ní òun fẹ́ jẹ́ kó wá bóun shoot eré ni. So Bàbá Ìjẹ̀ṣà wá bí ndà pé relationship ti wà láàrin wọn, ti ń gbọ́n sí fúnra wọn tẹ́lẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn? But that is not the bone of contention. Based on nǹkan tí Princess sọ ń gbà yẹn, ṣó yé yín? Ọ̀rọ̀ yẹn wà escalated, wọ́n show video, àrí video. But one thing tí mo ti realize lórí social media yìí ni pé our Nigerians, we work with emotions a lot and we are very quick to judge. I don't blame us. Èmi náà ti fall victim yẹn rí. I'm going to be flashing your memory back to when Mohbad died. When Mohbad died, Iyabo Ojo came out. She told us pé Naira Marley àti Sam Larry ló pa Mohbad. We were not very quick to think. We followed what she said and we started castigating Naira Marley. Naira Marley ló pa Mohbad o, Naira Marley ló pa Mohbad o. Not knowing that Iyabo had a personal vendetta for Naira Marley to the extent pé Iyabo ló lead protest yẹn pẹ̀lú page ẹ̀ ń gbà yẹn, Gistlover, "Cancel Naira Marley, cancel Naira Marley." All Nigerians followed her. They cancelled Naira Marley. Initially, when Mohbad's case started, I supported her, I promoted her, I shared her video. But ìgbà tó yẹ, mo wá wò pé, come on now. Ìgbà tí Reno Omokri wá ṣe interview pẹ̀lú Naira Marley, tí Naira Marley sọ pé òun ò sí nílé, yeah, that is not where I'm going this morning. Mo kàn remind yín ni, mo ń gbé memory yín padà pé it is right time we ask people when they come online to cry pé Give us the full story. We need evidence. Am I communicating? Now, that is not the point of contention. So ìgbà táṣìírí Ìyábọ̀ Òjó wá tú pé ó frame everything mọ́ Naira Marley ni pé Naira Marley ò tiẹ̀ mọ̀ ń pa gbogbo nǹkan tó ṣẹlẹ̀, and we saw a lot of evidences. Àtìgbà yẹn mo ti wò pé no, I will go deeper anytime anybody come online to tell us stories. So ìgbà tó wá ṣẹlẹ̀, ṣe ń gbọ́, ìjẹta tó wá release Baba Ìjẹ̀ṣà, Yomi update pé Baba Ìjẹ̀ṣà ti wà release, pé gbogbo nǹkan tó sọ nípa Baba Ìjẹ̀ṣà was fallacy, was all lies. Èmi náà wá jókòó, mo think deep because I don't follow the crowd. I'm a lady with a crown. I stand, I don't, you don't feed me, you don't give me money. So why will I follow what you say? I have my own reasoning faculty. Many of these goats on social media, because they believe all these celebrities will feed them or people that they will support will give them money. They will see the truth, but they will never follow it. I'm not like that. I think with my medulla oblongata. Ṣé ń gbọ́? So when Baba Ijesha was released, I read all what Yomi updated. He said the court had freed Baba Ijesha. Everybody was happy for Baba Ijesha. But people came out to celebrate Baba Ijesha. Yeah? And Princess came out immediately again. Princess jáde again. Ó ní kó condemn Baba Ijesha, kan tí mọ́ kan fi sí sex offenders kìíní kan kìíní kan. Now that is not the bone of contention. Princess, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Moved closer to me. You know when you started pé Baba Ijesha bá ọmọ tó gbé sá ọ̀dọ̀ ẹ̀ sùn, ó pa àwọn group of ladies kan tẹ́ lọ sí police station. Now mo fẹ́ jẹ́ kẹ́yìn Nigerians bá mi kọ́kọ́ bí Princess, where are the group of ladies? Tẹ́ bá ti kóra yín jọ, tẹ́ ti rí pé ẹ fẹ́ gang up against yàn, tẹ́ fẹ́ parọ́ mọ́yàn, táṣìírí bá ti tú, ẹ̀ túká ni. That is number one. Number two, Princess, ó ní kán mú fún wọ́n mú fún, ó ní kó jù sílẹ̀, ó jù sílẹ̀. Kí ló tún fẹ́? Wọ́n ti mú Bàbá Ìjẹ̀ṣà allegedly, ẹ sọ pé bọ́mọ sùn. Up to today, gbogbo ẹ̀yin Nigerians, àrí birth certificate tó confirm pé minor lọmọ yẹn. Number two, wọ́n ní ọmọ kan, mo orúkọ tán ló ń jẹ́ bí Adáramọ́lá or something, wọ́n ní neighbor àwọn Princess ni. Up to today, ààrẹ ọmọ yẹn ní court láti wá make clarification nípa nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní ọmọ yẹn, I will be saying allegedly because àwọn Yomi tí ń sọ látijọ́, but nobody listen to them. Now wọ́n ní ọmọ yẹn tí ń bá ọmọ yẹn sùn, and age tó pé ọmọ yẹn is not minor. Princess, before you want Nigerians to listen to you, we want to see the birth certificate of that girl to say she's a minor. Mi sọ pé nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe dá, because wọ́n sọ pé nǹkan tọkùnrin bá mọ̀ jẹ àbí nǹkan téèyàn bá mọ̀ jẹ ló máa ń pààyàn. Nǹkan tá bá mọ̀ jẹ ò ní pa wá lórúkọ Jésù. Bàbá Ìjẹ̀ṣà, wọ́n mọ̀ pé she is a womanizer. Problem ẹ̀ nìyẹn, and Princess used it against him to capture him. According to the story, wọ́n náà pé kó wá shoot film ni, and they set him up because wọ́n ti mọ̀ pé nǹkan tó mọ̀ jẹ ni. Ẹ má gbàgbé pé Princess sọ ìgbà tó wá sọ pé Bàbá Ìjẹ̀ṣà molest ọmọ yẹn, ó sọ pé boyfriend òun ni Bàbá Ìjẹ̀ṣà, pé all of a sudden Bàbá Ìjẹ̀ṣà kọ̀ lọ, òun ò gbúròó ẹ̀ mọ́. Ẹ má gbàgbé, ẹ̀yin Nigerians, ó lè jẹ́ pé out of ìbínú pé ah, ó jẹ mí, ó fi mí lẹ̀, ó lọ, ìbínú yẹn ló yìí wà lára Princess tó ń vent lé Bàbá Ìjẹ̀ṣà báyìí sí. Princess, ó ti ní Bàbá Ìjẹ̀ṣà ṣe báyìí, the fact pé ààrẹ evidence. Mo wá rí àwọn Nigerians tó sọ pé ẹ ṣèbí court ti sọ. Ẹ má gbàgbé pé the same court lórí gbogbo nǹkan tí Àṣànà ṣe fún Mohbad, yet wọ́n sọ pàṣànà ò ṣe, wọ́n sọ pàṣànà ó lè máa rìn freely on the streets of Nigeria. Ẹ má gbàgbé, we have a lawless country called Nigeria. Anything can happen. So far you have your money, so far you know people that can back you up. Yeah, that is not the bone of contention now. People saying that if Baba Ijesha was truly innocent, the court will not have detained him. Yeah. Now, mo fẹ́ kẹ́ mọ̀ pé we are dealing with Nigerians and people in Nigeria. It doesn't work like that. Princess, ó ti sọ pé Bàbá Ìjẹ̀ṣà ṣe, wọ́n dẹ̀ ti mú. Kí wàá lẹ́kún tó ń sun? Ṣó ń dùn ẹ́ pé ṣé ẹ bá wa Princess pé ṣó ń dùn pé Bàbá Ìjẹ̀ṣà ó gbọ́nṣẹ́, ó dẹ̀ já sílẹ̀ ni, àbí ṣó dìpà tó bá pa ni? Mi support nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe. Mo dẹ̀ ti sọ until pé mo máa rí evidence pé minor lọmọ yẹn, because anything can happen on this social media now. And I want to advise you all, if anybody come out to cry to you, because women especially, they are fond of coming online to make a crocodile tears. That's why I'm always saying to people that Amy, àwọn ọkùnrin mama support. I'm not part of those people that say women supporting nonsense, women supporting stupid things. I'm not part of them. If you are women and I see that nǹkan tó ń ṣe ò dáa, I will call you out. Yeah. Now, Princess, before I can support what you are saying, we want to see the birth certificate of that lady, and we want you to bring that neighbor tó sọ pé ó ti ń bá ṣe. Rántí pé ìgbà tí Princess kọ́kọ́ bọ́ta, ó ní Bàbá Ìjẹ̀ṣà fi kí ó fi já ìbálẹ̀ ọmọ yẹn.
Tá a dẹ̀ rí gbogbo evidence yẹn, and you are coming out now crying, ranting, disturbing us that kọ́ lọ mú Bàbá Ìjẹ̀ṣà padà, kọ́ tì mọ́lé, ó yìí máa bá àwọn èèyàn sùn. Ṣe boyfriend ẹni ṣe bó ìgbà mo ṣọ́ ẹ pé tó bá yẹ pé lóòótọ́ ló ń bọ́ ọmọ yẹn sùn, ọmọ yẹn á ti sọ fún ẹ, but you kept quiet because oyin yẹn enjoy yẹn gbà yẹn. Náà ó wá já ẹ sílẹ̀, ẹ wá fẹ́ máa jẹ. Ẹ jẹ́ kó rí gbogbo yín pé o, ẹ jẹ́ kó rí gbogbo yín pé o. Please just leave us alone. Princess, deal with it. And Baba Ijesha, this is my advice to you. If truly you are innocent, as Yomi claimed, you need to come out and let the world know that you are innocent. If Naira Marley had kept quiet when Iyabo Ojo accused him, up till today, people will still be calling him Apayan. But he came out to clear himself, irrespective of what people said about him. Baba Ijesha, if truly you did not do what Princess said you did, come out and clear yourself. Come out, because tó bá clear rẹ̀, mi gan máa ṣe show fún ẹ. I don't support nonsense. But for now, I will rest my case and I'll be giving you more content as time goes on. I think this is better than the live videos because many people cannot watch a lengthy live video. I remain your girl, BJ. Love you, love you, love you. Please share this video. Share it to your contacts, your friends, and I'll be coming out with more. Thank you. Peace out. Bye. Mwah.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.